Orúkọ mi ni Aládòótù, gbogbo àgbàdo generally, Ògiri Àlàpà.
Ó máa wólú wọn pa.
Àwọn ọ̀tá wa.
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ bàbá Bọ́sẹ̀ kò lọ fà, but ìbéèrè yẹn, ìbéèrè old school ní fẹ́ béèrè.
Ok.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ Àjẹ́là ìpè life kan jáde ńgbà kan, àpò ṣe lórúkọ life yẹn.
Oh.
Olójú ẹni tó mọ̀ ẹ, olójú àwọn táwọn àbí tó mọ̀ ẹ, ká gbàgbé. Àpò ṣe ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So nǹkan tí mo fẹ́ béèrè ojú pé Ataẹwẹ́ àti Àjẹ́là lọ́jọ́ ṣe life yẹn lọ́dún yẹn lọ́hùn ní mo ṣe ní pákó ẹlẹ́jà, but mo fẹ́ mọ̀ bóyá relationship Àjẹ́là àti Àtàẹwẹ́ bí ó ṣe dánmọ́rán, because àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ ń gbòòrò tá a wà tá a máa ń gbọ́ pé ọ̀gá ni Wẹ́wẹ́ jẹ́ sí Rẹ́mi, àwọn kan dẹ̀ ní irọ́, Rẹ̀mí ti wà kí Wẹ́wẹ́ tó wà. So nǹkan tí fẹ́ gbọ́ nìyẹn.
Nice question. Kí kọ́kọ́ ẹ wrong bí kan bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ question yín, kí kọ́kọ́ correct ibẹ̀ náà. Life yẹn kò ń ṣe pápá ẹlẹ́ja láti ṣe, inú Stadium Hotel láti ṣe ní yẹ̀ yẹn lọ́hùn. Ìjọ yẹn jẹ́ sí ìjọ Tuesday or Monday. Babolóye Tuesday, Babolóye máa ń play ní inú Stadium Hotel ńgbà yẹn. So èmi náà máa ń play ní Kẹnẹrí ní yẹ̀ yẹn gbà yẹn. So bí mo ṣe ń bọ̀ láti show ní Kẹnẹrí táwa ti ṣe tán, so mo mọ̀ pé Ojú Ẹlẹ́gba sí Stadium Hotel àrẹ́sẹ̀ pa ni. So mo kàn gbọ́ pé Babolóye ṣì ń play lọ́wọ́ ń bẹ̀, and Babolóye jẹ́ èèyàn kan tó yẹ pé ọ̀gá mi ni máa pè é. Tó bá jọ pé èèyàn kan rò pé mo downgrade ara mi, mi downgrade ara mi, ọ̀gá mi ni máa pè because he has been there in this nínú industry before me. Wọ́n ti mọ̀ wọ́n kémi tó wá kọ́ tó wá mọ èmi náà, kémi náà tó wà limelight. So ọ̀gá mi ni wọ́n ṣe ní ọjọ́ orí. Nǹkan méjìlá gbọ́dọ̀ máa bára wa jiyàn fún nínú ayé yìí: ọjọ́ orí àti bank account. Èmi ni mo mọjọ́ tí mọ́mì mi bí mi, anybody ló mọjọ́ tí mọ́mì ẹ̀ bí. So ẹ má yẹn ká máa lọ fà lórí nǹkan báyẹn sà. So that's
Thank you so much.
Sir.
Kí ló dé látìgbà tí fújì ti bẹ̀rẹ̀ tó ti ń ṣe gbàgbó, tó ti ń bára wọn gà, tó ti ń wọnú ra wọn, tó mo jù ẹ lọ, olówó tó mi, mo kọ́lé 10, mo kọ́lé 20, wáyé tó yẹ pé ìwọ Rẹ̀mí Àlùkò yóò kí ń dá sí i?
Ìwọ rẹ̀ ní
Á dà fún yín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣé mo pé ìlú tí mo ti wá, ìlú àgọ́ ni, so mo rìn dín gan. So mo dẹ̀ believe pé téèyàn bá gbọ́n jù mí lọ, kò tún lè gọ̀ jù mí lọ láéláé. So ibi àgọ́ ni mo wà, so torí ẹ̀ ni mo ṣe kí n dá sí.
Ọ̀yá, ìgbà wo ló máa ń ráyè release?
Ah, ṣé inú yàrá ibi tí record?
Kò sí tó kàn ẹ́, release ni.
Ok, ṣé ìbéèrè ti
Tẹ́mi fẹ́ bí ẹ nìyẹn.
Ìgbà wo ni máa release?
Ẹ.
Ẹ máa release tó yẹ pé tó bá di jẹ́ pé iṣan ara mi tó bá nídìí láti release ara ẹ̀, máa release.
Ẹ. Ṣé ohun tí mo bí ẹ nìyẹn? Ṣé ohun tí mo bí ẹ nìyẹn? Mo nígbà wo ló máa ń release album?
Ẹ ò pé tán.
Ọ̀dádá.
Ok, bóyá wá sọ yẹn sìn, ẹ máa release album tí èmi àti rí àtàbà ti ṣe business wa dáadáa.
Thank you so much.
Igwe.
Yeah.
Èmi ní Ìdòwú Ọlájídé Sìárì Kọ́dì. Èmi àti ẹ nígbà tí o wà, o ṣe life kan, special life tó kí ẹgbẹ́ man.
Bẹ́ẹ̀ni sir.
Àwa tá a kì í bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
But mo like ẹ gan-an.
Ẹ ṣé gan sir.
Pọ̀tá, èmi ni mo fún ẹ ní Àdìsá tó máa ń record fún ẹ, upman.
Fine music.
Ẹ bá mi ṣàdúrà fún ni.
Olórin gidi ni. Rẹ̀mí o, nígbà gbèsè ayé ẹ, mo fẹ́ kó sọ díẹ̀ fún wọn nínú ẹ̀.
Okay, sir.
Orin ṣọ́ọ̀ṣì ni bàbá ẹ̀ ń kọ, wọ́n á sọ nǹkan tó gbé ẹ dé di orin fújì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ díẹ̀ fún yín nínú ẹ̀.
Ìtàn ìgbésí ayé mi lọ báyìí pé mo mọ̀ pé wọ́n sọ fún mi pé daddy mi ó mú mummy mi, ó mọ wọn rí, ó wá mú mummy mi, ó wá bá sọ̀rọ̀. Nígbà tó wá bá mummy mi sọ̀rọ̀, ó wá mú mummy mi, ó mú wọn lọ síbi kan báyìí, bóyá inú ilé ni àbí ibì kan báyìí, mi lè sọ. So gbà tó wá mú mummy mi, wọ́n ṣá mú mummy mi débẹ̀ ṣá, òun àti daddy mi wọ́n wá jọ ń sọ̀rọ̀, wọ́n ṣá jọ ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀. Gbà tó wá jọ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn ṣá, ọ̀rọ̀ wọn wọ̀. So according to the history tí mo gbọ́ ní kékeré, torí oyún lèmi wà, èmi ni sperm tí mo wá di ọmọ ní èní, because mi lè mọ̀ pa wọn dáadáa. Tí bá ní mo mọ̀ pa wọn dáadáa, irọ́ ni máa pa. But according to history tí mo gbọ́ lẹ́nu àwọn méjèèjì ni pé mummy mi sọ fún mi pé daddy mi ni daddy mi, daddy mi náà wá sọ fún mi pé mummy mi ni mummy mi.
Thank you, thank you, thank you. Ẹ bá mi fún Igwe látẹ̀wọ́ ẹ̀jọ́.
Igwe.
Ẹ káalẹ́ o.
Ọmọ Ìjẹ̀ṣà ní mèrè.
Bẹ́ẹ̀ ni.
Hip hop ni mo mi fi Ìjẹ̀ṣà kọ.
Mo gbọ́ slang tẹ̀ ń sọ yẹn rí lẹ́nu daddy mi náà, because daddy mi náà máa ń sọ gbogbo nǹkan báyẹn.
Ẹ bọ ìyẹn Yorùbá ní àníbẹ̀ máa sọ Yorùbá Yorùbá táwọn èèyàn gbọ́. So nǹkan tí mo fẹ́ béèrè ni pé téèyàn bá bẹ̀rẹ̀ nǹkan, ìjọ kan lèèyàn máa bẹ̀rẹ̀. So ó máa wá ní àwọn kan tó kàn máa encourage èèyàn pé má fọ ọmọ ìyá mi, ó máa débẹ̀. Àwọn mẹ́ta wo lẹ máa ń rántí gbogbo ìgbà pé ah, tó jẹ́ àwọn tó tì mí lẹ́yìn tí mo fi bẹ̀rẹ̀ fújì, bí irú pẹ́sù jíǹsìn wọ́n máa ń gbà pé ah, tíṣkẹ̀ máa nìṣó máa fọ̀. So àwọn mẹ́ta wo lẹ lè rántí pé ah, ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀, àwọn báyìí náà jẹ́ kí n dẹ̀yìn o, pa ah, àwọn tó yẹ kí n débẹ̀ lélẹ́yìí o?
Good question. Nínú àwọn mẹ́ta tí mo máa ń rántí nígbà yẹn tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ní bí ẹ̀gbọ́n mi ni, but ọ̀rẹ́ mi ni láti gbà tá ti wà ní primary school, because òun ní believe lórí mi láti gbà tá ti wà ní kékeré. Orúkọ onítọ̀hún yẹn ni Wálé Mọ́ Anjonu Baba, because àjọ grow ni, but ó senior mi ní school. So every time láti kékeré yẹn lòun ti nígbàgbọ́ nù mi, because àwọn tó jẹ́ set yẹ ni màá lọ ń bá ṣeré. So àwọn tó kù máa ń go against me because ọmọọrọ ọmọ tí mo jẹ́ nílé. But Wálé Mọ́ yẹn jẹ́ nǹkan tó yẹ pé òun mi mọ̀ nǹkan tó rí nínú ara mi. So yẹn làkọ́kọ́ nínú wọn. Ẹnì kejì nínú wọn, Ọlọ́run ti ó ti jẹ́ ó ti kúrò nínú ayé báyìí, because kọ́lọ́n bá mi dẹ́lẹ̀ rí fún. Ẹnì kejì yẹn ni a máa ń pè ní Jama Papintoyin, àbúrò Kọ́pá Túndé, kọ́lọ́n fọ̀rùn kẹ òun lẹ́ni kejì. Ẹ ṣé wàá rẹ́ni kẹta nínú wọn, òun náà ti di ó ti filẹ̀ bóra bí ẹni faṣọ bóra, kọ́lọ́n bá mi dẹ́lẹ̀ rí fóun náà. Òun ni Àlùlà Bíọ́dún tó ń lùlù fún mi, because ṣẹ̀dá àwọn mẹ́ẹ̀ta yẹn nígbà tí mo bẹ̀rẹ̀, wọ́n máa ń fún mi ní àwọn confidence kan pé bọ́bọ́ ó mọ̀ ń pa ẹ̀, máa gọ̀ jẹ́ a máa lọ, kò sí wèrè. Tí má ti rí Jama, tí mo rí mọ̀, tí mo rí Bíọ́dún, ẹnì ṣó ńlẹ̀.
Ẹ bá mi fún látẹ̀wọ́ ẹ̀jọ̀.